Ǹjẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀?
That day was terrible.
Ọjọ́ yẹn burú jáì.
We thought that he was dead.
A ti lérò pé ó ti lọ ni tó ló lọ pátápátá.
I have to ask people that they should carry her down to the office.
Wọ́n wá ní kí wọ́n gbé lọ sọ́fíìsì lókè.
Many people that were in the program that day thought that he was dead.
Ọ̀pọ̀ àwọn èèyàn tó wà nínú ètò níjọ́ yẹn, wọ́n rò pé ó ti lọ ni.
Because people begin to call me
Nítorí pé ń ṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé bàbá
that how far about the lady?
Àwọn arábìnrin yẹn bó o ní?
How far about? He was gone
Ó lọ pátápátá ni.
Before he came back and began to tell us some things.
Kó tó wá padà Ó wá ń sọ àwọn oríṣiríṣi fún wa.
We have some people, some spirit that operate in rivers, in sea.
A ní àwọn ẹ̀mí tó máa ń ṣiṣẹ́ nínú omi, tó máa ń ṣiṣẹ́ nínú òkun.
In the book of Revelation chapter 13, verse 1.
Nínú ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 1.
Revelation 13, 1.
Ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 1.
Revelation 13, 1.
Ìfihàn orí 13 ẹsẹ̀ 1.
I said 13, 13, 13, 1.
13 ẹsẹ̀ 1.
Not 16.
Kìí ṣe 16.
13, 1.
Mo sì dúró lórí iyanrìn òkun.
And I stood upon the sand of the sea, and I saw a beast rise up out of the sea, having seven heads and 10 horns, and upon his horn 10 crowns, and upon his head the name of blasphemy.
Mo sì dúró lórí iyanrìn òkun, mo sì rí ẹranko kan tí ti inú òkun jáde wá. Òun ní orí méje àti ìwo 10 àti adé 10 lórí àwọn ìwo náà, àti ní àwọn orí rẹ̀ náà ní orúkọ ọ̀rọ̀ òdì.
You see, the beast from the sea,
Ẹranko látinú omi,
the spirit from the sea.
Ẹ̀mí látinú omi.
There are some of you here,
Ọ̀pọ̀ yín tó wà níbí,
you can't cross river.
Ẹ lè la odò kọjá.
There are many of you that cannot cross river
Ọ̀pọ̀ yín ni ò lè la odò kọjá Nítorí pé o ní ìsopọ̀ pẹ̀lú omi ni.
because you have connection with river. You have connection with river.
O ní ìsopọ̀ pẹ̀lú omi.
When I went to Jerusalem
Nígbà tí mo lọ sí Jerusalem,
and we have to cross the sea,
tá a sì ní láti la odò kọjá,
they wanted us to know what happened when Jesus was in the sea and the water was flowing to the boat.
Wọ́n fẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù wà lórí òkun tí omi sì wọnú ọkọ̀ ojú omi.
More than half of us refused to enter into the boat.
Bí ìdajì wa ní ọkọ̀ ní àwọn ọkọ̀ ojú omi.
No, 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 I can't go to
Rárá rárá o, èmi ò lọ.
I entered into it.
Èmi wọbẹ̀, bàbá wọbẹ̀.
Actually, the wind was serious and water was flowing to the boat.
Ìjì yẹn ó pọ̀. Omi wá ń wọnú ọkọ̀ ojú omi yẹn.
When we got to Egypt,
Nígbà tá a wá dé Íjíbítì,
many people cannot climb the hill of Mount
ọ̀pọ̀ ni ò lè gun orí òkè Sinai.
Sinai. Yes. Don't climb it during the day. They don't climb it during the day.
Wọn à kí ń gun orí òkè yìí ní ojúmọmọ.
No. They climb it early in the morning. In the
Láàárọ̀ kùtùkùtù hàì ni wọ́n máa gùn ún.
The reason is that it's not motorable.
Ìdí náà ni pé
It is step by step like this.
Kìí ṣe ibi tí ọkọ̀ lè gbà, àgàsọ̀ dórí àgàsọ̀ ni.
They just make a step there.
Wọ́n kàn ṣe àgàsọ̀ síbẹ̀ ni.
Two people cannot walk.
Èèyàn méjì ò lè gun orí àkàsọ̀ yẹn.
So you have to follow one another. The reason why they don't climb it during the day is that when you look back, you can fall.
Wọ́n ní láti máa tẹ̀léra wọn ni. Ìdí tí wọ́n fi ń gùn ún ní ojúmọmọ ni wípé tó o bá ti bojú wẹ̀yìn báyìí, wàá kàn ṣubú ni.
And see the down. Eh, this is where I'm coming.
Tó o bá wá wò bí ilẹ̀ ṣe jìnnà tó, wàá máa wò pé ṣébi tí máa tàkìtì sí ni.
So that's the reason why they don't climb it during the day.
Ìdí nìyí tí wọ́n fi ń gùn ní ojúmọmọ.
People with hypertensive cases, they don't climb.
Àwọn tí wọ́n lẹ́jẹ̀ ríru, wọn àti ẹ̀ gbọ́dọ̀ dán wò.
Old people, they don't climb it.
Gbogbo orú àwọn bẹ́ẹ̀, wọn gbọ́dọ̀ dán wò.
The old people don't climb.
Àwọn tán dàgbà, àwọn arúgbó.
But people like us that are young,
Ṣùgbọ́n àwa tá a jẹ́ ọ̀dọ́ ló pé báyìí a lè gùn.
Because I climb it.
Nítorí pé bàbá gùn.
Hallelujah.
Amen.
There are many of you, when you see sea, even when you are in the vehicle, you close your
Ọ̀pọ̀ yín ló wà tó yẹ yí pé tẹ́ ẹ bá ti rí omi báyìí, bó ṣe nu mọ́tò gan lẹ wàá ṣe lẹ́kùn fi nǹkan bojú.
Something is wrong with you.
Nǹkan kan ń ṣẹlẹ̀ sí ọ.
Wrong with you.
Àní nǹkan kan ń ṣẹlẹ̀ sí ọ.
You need deliverance.
O nílò ìtúsílẹ̀.
Many of you, all the time, you see yourself on this in the water.
Ọ̀pọ̀ yín lẹ máa ń ríra yín ní gbogbo ìgbà nínú omi.
In the Water.
Nínú omi.
In the water, You need deliverance.
Nínú omi. O nílò ìtúsílẹ̀.
That is one of the invisible enemy that we have to fight.
Ìkan nínú àwọn ọ̀tá tá a lè fojú rí ta ní láti bá jà ní.
Job chapter 41, verse 1.
Jóòbù orí 41.
Yes, Job 41 1.
Jóòbù orí 41 ẹsẹ̀ 1.
Please let somebody that can be fast be beside the computer over there. Job chapter 41, verse 1. I'm not seeing Revelation.
Jóòbù orí 41 ẹsẹ̀ 1.
Canst thou draw out Leviathan with an hook, or his tongue with a cord which thou lettest down? Leviathan is
Ìwọ lè fi ìwọ̀fà Lívítánì.
Okay. He lives in the water, it's a spirit.
Ẹ̀mí ni tó ń gbénú omi.
The book of Psalm also mentioned it.
Ìwé orin Dáfídì náà sọ nípa ẹ̀.
Psalm 104, verse 25.
Ìwé orin Dáfídì orí 104.
Yes, 104, verse 26.
Orí 104 ẹsẹ̀ Ẹsẹ̀ 26.
Verse 26. Verse 26. Okay, okay. There go the sheep. There is that Leviathan whom thou hast made to play therein.
Níbẹ̀ ni ọkọ̀ ń rìn, níbẹ̀ ni Lívítánì ń wà tí ìwọ dá láti máa ṣe àríyá nínú rẹ̀.
He lives in the water.
Ó máa ń gbé nínú omi ni.
There's one young girl from Etech like this, very, very tiny girl like this, light in complexion.
Ọmọbìnrin kékeré kan ń bẹ tí ò sanra báyìí láti Ẹ̀tẹ̀.
What is her name?
Ó pupa díẹ̀.
Bumi. Okay.
Kí ni orúkọ rẹ̀?
This girl,
Bùnmi ni. Ọmọbìnrin
he lives in water, he lives in the air.
Ó ń gbénú omi, ó sì ń gbénú afẹ́fẹ́.
She told me one day that, "Daddy, there's nothing like heaven.
Ó sọ fún mi ní ọjọ́ kan pé, "Daddy, Kò sí nǹkan tí jọ̀run."
There's nothing like heaven. Don't disturb yourself."
Àní kò sí Ẹ má tanra yín, kò sí tó ń jọ̀run.
One day, a boy had fun with her.
Ní ọjọ́ kan, Ọmọkùnrin kan bá lò pọ̀.
And not long after that,
Kò wá pẹ́ sígbà yẹn,
he's a student of ETech too. That boy.
Ó jẹ́ ọmọléèwé ETech.
And the boy could not urinate again.
Ọmọkùnrin yìí ò bá lè tọ̀ mọ́.
And was having severe pain.
Ó wà nínú ìnira tó nira ní òru ọjọ́ yẹn.
That night. This girl have to call me, "Daddy,
Ọmọbìnrin náà ló tún pe bàbá.
please, I want you to help me pray for Moses. He can't urinate again."
"Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá gbàdúrà fún Mósè, kò mà lè tọ̀ mọ́."
I just finished eating that night.
Mo ṣẹ̀ jẹun tán lálẹ́ ọjọ́ yẹn ni.
I said, "Ah ah, Mommy, ṣé bí wọ́n ló ṣe bẹ́ẹ̀?"
Mo ní, "Bùnmi, are you not the one that make him to be so?"
Ó ní tó jẹ ló yó.
Ó ní ẹ, that is what he ate. He is satisfied with what he ate.
Mo ní torí pé ìkà ni ọ́.
I say, can't you see that you are a wicked person?
Ńgbà tó mọ̀ pé ó ṣe bẹ́ẹ̀, ó sọ fún un pé ó gbà.
If when you know you will punish him, you would have rejected.
Ó ní tó jẹ ló yó.
He said what he ate, feed him.
Ó dà ṣàánú ẹ̀ kó dá padà. Ó ní it's impossible.
I say, please, have mercy upon him and restore him. He said, kò ṣeé ṣe.
Before the day break, this boy nearly died.
Kó tó di pé ilẹ̀ mọ́, ọmọkùnrin fẹ́ kú.
The parent came from home to come and carry him.
Àwọn òbí ẹ̀ wá láti ìlú wọn ni láti wá gbé lọ.
Brethren,
Ará,
this guy told me
ọmọbìnrin yìí sọ fún mi
that he's going to marry an herbalist
pé babaláwo lòun máa fẹ́.
And already engaged with one herbalist in Ilorin.
Ó sì ti ní ìsopọ̀ pẹ̀lú babaláwo kan ní Ìlọrin.
How can you marry herbalist?
Báwo ló ṣe fẹ́ fẹ́ babaláwo?
Every effort to deliver this girl failed.
Gbogbo ìyànjú láti tú ọmọbìnrin yìí sílẹ̀ ó jákulẹ̀.
He said there's nothing like heaven.
Ó ní kò sí tí ń jẹ́ ọ̀run.
He said when you get down inside water,
Ó ní tẹ́ ẹ bá ti wọnú omi lọ nísàlẹ̀ inú omi, nísàlẹ̀ náà, Ibẹ̀ gan-an ni paradíṣe wà.
inside, that is where there is paradise.
Because there are many beautiful houses down.
Nítorí pé àìmọye ilé tó rẹwà ló wà nínú omi.
And that is how devil deceived them.
Bí Sàtánì ṣe máa ń tàn wọ́n nìyẹn.
That this is where you are coming.
Pé ibi tẹ́ ń padà bọ̀ ní.
The Lord will help us in Jesus' Now, let's come to the book of Ephesians because of our time.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká padà sínú ìwé Éfésù nítorí àkókò wa.
Number 5, Principality.
Ìkarùn-ún.
Ephesians 6:12.
Ẹ jẹ́ ká sí Bíbélì wa sínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12.
Verse 12. For we wrestle not against flesh and blood, but against principalities.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè.
Principality, the demon, they have hierarchy.
Àwọn ẹ̀mí èṣù wọn ní ìpele nípele.
It is we that we don't recognize each other.
Àwa là kàn ń dára wa mọ̀.
They recognize themselves.
Àwọn dára wọn mọ̀.
One day we are having deliverance here.
Ní ọjọ́ kan ń ṣe là ń ṣe ìtúsílẹ̀ níbí.
It was so serious.
Ó burú, ó le gan.
We didn't know that they knew one another.
Àwa mọ̀ wípé ńṣe ni wọ́n mọra wọn.
So come and see how they are holding themselves that you can't go.
Ẹ wá wo bí wọ́n ṣe ń dira wọn mú, ò ní lọ.
That day, it was
Ní ọjọ́ yẹn ó le gan.
it was so funny.
Ó panilẹ́rìn.
So funny.
Ó panilẹ́rìn gan. Ńṣe ni wọ́n ń ṣe dírámà.
You are our guy, so you can't go.
Ọ̀gá wa ní ọ̀wọ́ ò lè lọ.
When the fire came on her
Nígbà tí iná sọ̀kalẹ̀ lé wọn, tí wọ́n wá ń jẹ́wọ́
and he started confessing and began to say that it's a prince over there.
Pé òun gan ni ọ̀gá olórí wọn níbẹ̀.
So as he was talking, the lesser power was regretting that why are you saying it?
Bí ó ṣe bí ọ̀gá ṣe ń sọ̀rọ̀ ní agbára tó tún kéré sí tọ̀gá ń wá ń kábàámọ̀ pé kí ló dé tó ń sọ báyìí.
Principalities, the highest power in the air,
Àwọn ìjòyè, àwọn agbára tó ga jùlọ nínú afẹ́fẹ́,
followed by power.
Ó wá tẹ̀lé agbára.
Power in that verse 12.
Ní ẹsẹ̀ 12 yẹn,
Power follows.
Agbára tẹ̀lé.
When you look at how it is arranged in Ephesians 6:12,
Tá a bá rí bí wọ́n ṣe tó nínú ìwé Éfésù orí 6.
Please let that Ephesians 6:12 be permanent forever.
Ẹ jẹ́ kí ẹsẹ̀ Bíbélì yẹn kó wà lójú móhùnmáwòrán.
Give us now.
Ẹ fi fún wa.
But against principalities, against powers.
Àwọn ìjòyè, àwọn ọlọ́lá.
Yes, that is another realm.
Ìpele mìíràn tún nìyẹn.
Then followed by rulers of dark world.
Ó wá tẹ̀lé àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí.
The rulers of dark world.
Àwọn aláṣẹ bíi òkùnkùn ayé.
According to Psalm 74, verse 20.
Gẹ́gẹ́ bí ìwé Sáàmù orí 74 ẹsẹ̀ 20.
Have respect unto the covenant. If it is Amplified Bible, it will say, "Have respect unto the covenant you have with Abraham."
Ó bá ṣe ti ẹ̀dà yẹn ni á ní ní bọ̀wọ̀ fún májẹ̀mú, bọ̀wọ̀ májẹ̀mú tó ní pẹ̀lú Abraham.
For the dark places of this earth are full of the habitation of the violent.
Nítorí bí
You are not there. Psalm 74, verse 20 in Yoruba.
Ó ní
Let somebody read that is there.
Júbà májẹ̀mú nì, nítorí ibi òkùnkùn ayé wọn nì ó kún fún ibùgbé ìkà.
Ibùgbé ìkà, ibi òkùnkùn ayé kún fún ibùgbé ìkà.
Is an habitation of crafty.
And the Bible called them the rulers of the dark world.
Bíbélì wá pè wọ́n ní àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
The wicked people are there.
Àwọn ènìyàn búburú wọn wà ńbẹ̀.
And this is the level where Emere people belong.
Ìpele tí àwọn kan sì wà nìyẹn.
Emere.
Ah, Emèrè, the familiar spirit.
Familiar spirit. And they are the people that are so wicked, the most wicked spirit.
Àwọn ni ẹ̀mí tó burú jù lọ.
And young people, the people that are there are the young ones.
Àwọn tó sì wà nínú ẹgbẹ́ yìí, àwọn ọmọ, àwọn kéékèèké ọ̀dọ́ ni wọ́n.
The young lady, the young boys.
Àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin.
And they are merciless people.
Wọn ò láàánú rárá.
Yes, they are merciless.
Wọn ò láàánú.
Emere. Familiar spirit is they are merciless people.
Èmèrè ò láàánú.
They don't pity people.
Wọn kì í ṣàánú ènìyàn.
No.
Rárá.
No.
Rárá.
And even herbalists respect them.
Àwọn babaláwo gan wọ́n bọlá fún wọn.
Torí pé wọ́n máa ń já oògùn.
Because they do destroy their charm.
Èmèrè máa ń já oògùn.
The familiar spirit destroy the herbalist charm.
So herbalists respect them seriously.
Àwọn babaláwo wọ́n bọlá fún wọn.
But I don't respect them.
Ṣùgbọ́n èmi ò bọlá fún wọn o.
Ah, I hate them.
Mo kórìíra wọn gan.
I hate Emèrè too much.
Mo kórìíra familiar spirit.
When I have contact with them, I don't spare them.
Tí n bá ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn, mi ì dá wọn sí.
They don't accept any sacrifice or any pleading.
Àwọn ò kí ń gbẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì gba ìrúbọ.
Eight,
Ìkẹjọ.
wicked spirit in high places.
Àwọn ẹ̀mí búburú níbi gíga.
That's what the Bible says in Ephesians 6:12.
Ní tí Bíbélì sọnù, ẹ̀mí búburú ti ojú ọ̀run.
The wicked spirit in high places.
Àwọn ẹ̀mí búburú ti ojú ọ̀run.
After the rulers of the dark, the next one is the wicked spirit in high places.
Lẹ́yìn àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, àwọn tó tún tẹ̀lé wọn náà ni àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
Number nine,
Ìkẹsàn-án.
the throne. The throne.
Òun náà ní ìtẹ́.
Colossians 1:16.
Ìwé Kólósì orí 1 ẹsẹ̀ kẹrìndín ní ogún.
Colossians 1:16. For by him were all things created that are in heaven and that are in earth, visible and invisible, whether they are thrones or dominion or principalities or power, all things were created by him and for him.
Nítorí nínú rẹ̀ ni a dá ohun gbogbo, ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé, èyí tí a rí àti èyí tí a kò rí. Wọ́n
Wọ́n ìbá ṣe
wọn ìbáà ṣe ìtẹ́ tàbí òye tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo àti fún un.
Hallelujah.
Amen.
The throne. Ìtẹ́.
Ìtẹ́.
That's the reason why you see some of them saying that, ah, on my throne,
Ìdí nìyẹn tá a fi máa ń rí táwọn míì máa ń sọ nínú wọn pé lórí ìtẹ́ mi,
on my throne.
Lórí ìtẹ́ mi.
They are always dressed like when ẹlẹ́mìí bá sọ̀kalẹ̀.
Wọ́n máa ń múra gẹ́gẹ́ bí ìgbà tí àwọn ẹlẹ́mìí bá sọ̀.
Ah,
Those people that went in the spirit.
Mi rí rí o, ṣùgbọ́n ọmọ kan fi sórí status ẹ̀. So, lẹ́ẹ̀mejì tí mo ti rí.
I've never seen it before, but one lady put it in her status.
So last week and last month
Ní ọ̀sẹ̀ tó kọjá àti oṣù tó kọjá láti Àkúrẹ́,
from Akure, wọ́n bọ socks white,
he wore white socks
wọ́n wọ white fún,
and he dressed in white garment and the veil
veil white, glove white. Wọ́n wá gbé sí orí chair.
And they put her on the chair.
Ìgbádùn dà, ibi ọlá dà.
A place of honour is good.
Ah, well dressed like a queen.
Ó múra, wọ́n múra fún un gẹ́gẹ́ bí ayababìnrin.
Because that is how they dress in the spirit world.
Torí bí wọ́n ṣe máa ń múra nínú tẹ̀mí lọ́nu.
And they have to decorate her like that also so that they will welcome her back.
Wọ́n ní láti ṣe lọ́ṣọ̀ọ́ bẹ́ẹ̀ yẹn kí wọ́n bá lè kí káàbọ̀.
Sit on the throne.
Ó jókòó lórí ìtẹ́.
I told her, I said, God save you.
Mo sọ fún un.
It happened like that when she was here because she's a student of ETEC. And unfortunately, that day I traveled.
Ó ṣẹlẹ̀ nígbà tó wà ní iléèwé ETEC kó tó kúrò ń bì.
It pains me.
Ó wá ṣe ni láàánú pé mo rìnrìn àjò, ó dùn mí gan.
It's not yet passed out. It is long, it is corona that is coming back.
Òkè kò tí ì jáde ní iléèwé ETEC.
I'm waiting for when he will come back.
Mò ń dúró dè é.
So, ah, no. I told her, I said, I'm waiting for you.
Mo ti sọ fún un pé ilé làpótí jókòó dèdí.
By fire, by force.
Pé nípa iná àti agbára.
Anytime, even if it is Sunday that come to church,
Tó bá jẹ́jọ́ ìsinmi ló wá sí ilé ìjọsìn ní ọjọ́ yẹn gangan, òun náà ní òpin ẹ̀míkẹ́mí, ẹ̀mí ìrèké yìí ó dópin.
that day is going to mark the end of that spirit. It won't go, she will never go in spirit anymore.
Kò ní wọnú ẹ̀mí yẹn lọ mọ́.
No.
Rárá.
That day I traveled to Ilorin.
Ní ọjọ́ yẹn, mo lọ rìnrìn àjò lọ sí Ìlọrin.
And that spirit came on her.
Ẹ̀mí yẹn wá wọnú rẹ̀ lọ.
And they have to carry her to one CNS along Ojoku Road.
Wọ́n wá gbé lọ sí Kérúbù àti Séráfù tó wà lọ́nà Òjòkú.
So where the Benatilo Tulara.
Where they appease her.
When I came and I was told, I told her, I said, "Come for Wednesday program, you need deliverance."
Ìgbà tí mo wá dé, mo ní wá fún ètò ti ìtúsílẹ̀ ní ọjọ́rú.
And he started dodging me, dodging me.
Ńṣe ló ń sá fún mi.
Somebody saw the first one last month on our status
Ẹnìkan rí n tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí i ní orí status rẹ̀.
and called my attention to it.
Wọ́n wá pè mí sí i.
I said, "What is this?
Mo ní kí lélẹ̀?
I've never seen such."
Èmi ò tí ì rírú eléyìí rí.
So last week again, I saw it by myself on her status.
Ní ọ̀sẹ̀ tó tún kọjá, èmi gangan mo wá fojú mi rí níbi tó gbé sí.
The first one was 14 days, the last one was 9 days.
Èyí tó kọ́kọ́ ṣe, ọjọ́ 14 ló lọ, ẹlẹ́ẹ̀kejì ọjọ́ 9 ni.
Maybe the next one is going to be 21 days.
Bọ́jà tó tún máa tún tẹ̀lé, ọjọ́ 21 ni ó fi lọ.
I told her that if you go for the next one,
Mo wá sọ fún pé tó o bá tún wọnú ẹ̀mí lọ lẹ́ẹ̀kan sí
I will come to Akure to come and witness the day you will come back.